Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Justice for Mohbad, justice for Mohbad. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa pé a kú dédé àsìkò yìí, a kú jọ́ méjì jọ́ mẹ́ta. Mo kí wa gidigidi. Ààbò Elédùmarè á dájú lórí gbogbo wa. Ọba Elégùṣì, ó dà pé ojú ó tì í ara òfin. Kí mọ́lẹ̀ ò tó kú ló ti kọ petition pẹ̀lú yín. Ẹ lọ down. Ẹ mọyì police station tí ọmọ yẹn kọ petition sí. Ẹ lọ síbẹ̀ o, ẹ lọ dá wọn lóhùn. Ọba Elégùṣì, wọ́ lọ lọ́mọ, wọ́ lọ ní Liam. Wùmí náà ti fẹ́ràn ara ẹ sọ pé bàbá Liam ò kú. Ẹ̀yin tán competition mọ́ tẹ́ ẹ yọjú sí station, ẹ̀yin dẹ̀ ń competition mọ́ yàn pé kán lọ gbéyàn. Ẹ̀yin ìjọba wa, ṣé bó ṣe kó rí nìyẹn? Kí ló dé tó fi jẹ́ pé ní ọmọ tálákà nìkan ló máa ń rúfin? Ẹ̀yin ọmọ olówó òfin gbé wọn. Kí ló dé tẹ́ ń ṣe báyìí náà? Irú ẹ̀kọ́ wo lẹ́ ń kọ́ wa? Ẹ́ nígbà tí ọmọ yìí wà láyé, tí mọ́lẹ̀ wà láyé, ó kọ petition so di ibi station mẹ́ta sí mẹ́rin. Ẹ́ ọba Elégùṣì tó kọ petition mọ́, tí mọ́lẹ̀ kọ petition mọ́, ẹ́ ṣe lọ gbé ni? Wọn ò gbé ọba Elégùṣì. Ọba Elégùṣì sílẹ̀, ó dẹ̀ competition mọ́ yẹn dẹ̀ lọ ń gbé. Kí ló dé? Kí ló dé? Kí ló dé tẹ́ ń ṣe báyìí fún wa náà? Wùmí, kò sọ́gbọ́n tó lè dá o. Ṣídà bàbá ọmọ gbọmọ àbí bàbá ọmọ ò gbọmọ, ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà o. Wàá jìyà ẹ̀ṣẹ̀ wà á tìyà olórí burúkú tó ní ìyá òfò, ìyá àyà, ìyá tí ó ṣòfò yẹn. Ta ló nà mọ́? Ọba Elégùṣì, petition tọmọ yẹn kọ mọ́ yín, ṣe lọ dáhùn ni? Ojú ò ti ara òfin ẹ competition pé ẹ sọ pé ṣé kìí ṣe ẹ̀yin lẹ lọ́mọ ni. Ìjọba, ẹ dákun gbà náà, tọba Elégùṣì bá ní sá àwọn lọlọmọ, ìjọba kò ṣiṣẹ́ tẹ̀lé ṣe náà àfi bá fẹ́ ṣe ẹja mẹ́ni tó lọ́mọ. 100% ọba Elégùṣì ló lọ́mọ. Kò dáa náà, wọ́n ṣe báyìí o, wọn ò kì í ṣe bẹ́ẹ̀ rárá. Wùmí, ọmọ òfò ni ẹ́, olórí burúkú obìnrin ni ẹ́, ayé rẹ̀ dẹ̀ ti bàjẹ́. Tó bá táyé wá, tó bá táyé wá, wàá worú ìdílé tó fẹ́ yà. Olórí burúkú, olórí burúkú ló bí ọ, olórí burúkú ló bí ọ. Wọn náà ti bímọ olórí burúkú báyìí. Bí generation yìí ṣe máa máa lọ nìyẹn. Ẹ̀yin wèrè akédanidání, mi ò bú Ìyábọ̀ Òjó ń tiẹ̀ o. Ìgbà tí mo rí ayé àwọn ọmọ Ìyábọ̀ Òjó, ẹ̀rù bà mí o. Báwo ni ó ṣe wá fẹ́ káyé ọmọ ọlọ́mọ ó dáa? Ẹ ò bọ́ ọmọ ẹ̀ ṣe ń ṣe ní Turkey ni. Ah, ẹ já tọ́mọ wa lọ́nà tí ó fún wa nísinmi o. Ẹ̀yin abiyamọ olórí burúkú yìí.
Bọ́ síta, bá drag ẹ̀ wá wò bu ọmọ rẹ bó ṣe ń ṣẹ̀sín ní social media. Ayé ẹ̀ ti bàjẹ́. Ìyábọ̀ Òjó, abájọ ọlọ́mọ alárùbáríkà, báwo ni ẹ̀sìn nípa ayé ọmọ ọlọ́mọ jẹ́? Ẹ̀rù Ọlọ́run bà mí. Àtìgbà náà lọ́kàn mi ti yọnu sẹ́ pé òun ṣé èèyàn téèyàn máa ń bá jà àbí téèyàn máa ń bá bínú rárá, torí olórí burúkú nìyẹn. Ẹni tí wàá kó bá ló máa ń wá. Ayé rẹ̀ ò dáa, ayé àwọn ọmọ rẹ̀ ò dáa, báwo ló ṣe nípa tọmọ ọlọ́mọ jẹ́? Ẹ dákun, ẹ̀yin ìjọba wa ni mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí, ẹ ṣàánú fún wa náà, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin náà bímọ bíi tiwa náà, ẹ bí ọmọ bíi ti Mohbad. Kóbi ó jìyà lórí ọmọ títí títí ká sì dẹ́mi ẹ légbodò. Àwa tó wá la fẹ́ justice, ẹ tún wá ń sàwá káàkiri, ẹ ń competition ma ọba tá a competition sí, tá a competition mọ́, ẹ lọ gbé tọmọ yẹn competition mọ́ kó tó gbólókù, ẹ dọ́dọ̀ rẹ̀, òun dẹ̀ competition mọ́ yẹn, ẹ dẹ̀ wá ń gbé wa ká. It's not proper. Justice for Mohbad.